Ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò gómìnà eléyìí tí onídàájọ́ Hamidu Kunaza darí rẹ̀ nígbà tí ó ń jókòó lórí ẹ̀bẹ̀ tí àwọn agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú NNPP àti APP mú wá síwájú rẹ̀ pé àwọn kò nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú nínú ẹjọ́ náà ni ó wá da ẹjọ́ náà nù. Agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú NNPP Isaac Izuoya àti akẹgbẹ́ rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú APP, ìyẹn Action People's Party, Okey Etebo, ni wọ́n wá sílé ẹjọ́ pé àwọn kò nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú ẹjọ́ náà, tí wọ́n sì fi ẹsẹ̀ òfin gbé ìpinnu wọn yìí lẹ́yìn. Agbẹjọ́rò ẹni tí wọ́n pè lẹ́jọ́, ìyẹn Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹgbẹ́ òṣèlú APC àti àjọ elétò ìdìbò INEC ni wọn kò tako ẹ̀bẹ̀ tí àwọn agbẹjọ́rò méjèèjì mú wá síwájú ilé-ẹjọ́ náà. Síwájú ni àríyànjiyàn kékeré kan ti wáyé nígbà tí agbẹjọ́rò tuntun eléyìí tí olùdámọ̀ràn ètò òfin nínú ẹgbẹ́ òṣèlú NNPP láti ìlú Àbújá ti ní kí agbẹjọ́rò kan kí ó wá síwájú ilé-ẹjọ́ náà kí ó sì gbé ẹ̀bẹ̀ kan kalẹ̀ láti yọ agbẹjọ́rò tí ó ti ń ṣe ẹjọ́ náà tẹ́lẹ̀ kúrò kí ó sì fi òun dípò rẹ̀, eléyìí tí ó jẹ́ pé agbẹjọ́rò tí ó ti ń ṣe ẹjọ́ náà tẹ́lẹ̀ ní alága ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Ògùn, Ọlápọ̀sí Ògìní, gbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọn. Nígbà tí ó ń gbé ìdájọ́ kalẹ̀ lórí ìgbésẹ̀ náà, onídàájọ́ Hamidu Kunaza ni ó da ẹ̀bẹ̀ tí agbẹjọ́rò tuntun yìí gbé wá nù, tó sì ní ó jẹ́ eléyìí tí ó tako ètò òfin látàrí pé olùdámọ̀ràn ètò òfin sí ẹgbẹ́ òṣèlú NNPP láti ìlú Àbújá kò lè yọ agbẹjọ́rò tí ó ti ń ṣe ẹjọ́ náà lọ tẹ́lẹ̀ látàrí pé òun kọ́ ni ó gbé ẹjọ́ náà wá síwájú ìgbìmọ̀ tribunal. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.